Ramadan dé, oríire wọlé dé o. Múmini múmínà, ẹ jẹ́ ká kí ikú àbọ̀. Oṣù ìkẹ́ ìgẹ̀ ìtọ́bọ̀ lọ́hún yọ́nú sí o. Mọ̀ríyàbá bí kàyà Ramadan. Aláwàlá, mo ní kó rán mi níṣẹ́ wípé má jẹ́ mo gbà ẹ́ lọ́lọ́run o, mo gbà nábì òjíṣẹ́. Àwẹ̀ tún wọlé dé, mo ṣetán láti bá wọn gbà á. Gbogbo ire tó wà nínú ẹ o, tèmi ló máa jẹ́. Ire tó wà nínú ẹ o, kò ní fún mi dá. Asalaamu aleykum wa rahmatulahi ta'ala wa barakatu. Ẹ̀yin lólùfẹ́ mi nílé, orúkọ mi ò yí padà. Orúkọ mi ni Queen Saida Alhaja Modinat Àṣàbí Bàrí tó ti dé, ìdùnnú bàbẹ́, ìyàwó bàbẹ́, ìyá àgbáyé, Amira Shuarai fún gbogbo olórin Isman, both home and abroad. Mo fàsìkò yìí gbogbo ẹ̀yin lólùfẹ́ Bàrí ti dé nílé lóko lẹ́yìn odi fún third annual Ramadan lecture wa tí ó máa wáyé ní May 1st, May 1st ní AJ Event Center, AJ Event Center, kìlómítà 5, Lasu Ọjọ́ Road, Igando College bus stop, kìlómítà 5, Lasu Ọjọ́ Road, Igando College bus stop. Àwọn lecturer ọjọ́ náà ni Fọdílà Sheikh Alhaji Basit Alikatibi, aka Àpọ́nlé Anobi. Second guest lecturer wa ni Fọdílà Sheikh Alhaji Ahmad Ali Kutubi. Àwọn father of the day ọjọ́ náà ni Alhaji Abdulrasaq Ayinde Adeleke, aka Àgbà Owó, Alhaji Muhammad Yusuf Aláyìnlá, aka Anobi Mushi tíátíá. Mo ní kẹ́ ẹ wá, kí là ń pè ní Ramadan, báwo la ṣe ń pe Ọlọ́run? Ẹ wá kẹtúnyáyá kẹtúnyáyá. Ẹ má bọ̀ ní May 1st ní AJ Event Center, kìlómítà 5, Lasu Ọjọ́ Road, Igando College bus stop. Give away rẹpẹtẹ ó pọ̀, àwọn olópó àfẹ́dáwọn lọ́lá. Ẹ wá, ẹ túyàyà, ẹ jẹ́ ká jọ ṣe gbogbo ohun tá a bá tọrọ nínú oṣù Ramadan. Àdúrà mi àgbà, àdúrà tí yín àgbà, torí pé kí ni ẹni yìí ni yín, ẹ̀yin ẹni àpọ́nlé tẹ́ pé mí ní nǹkan kọ́là yín máa lékún o. Àmọ́ retí yín, ẹ wá gbaṣọ ọdún.